Ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, mo ti sọ fún yín pé kẹ́ give up lórí mi. Ẹ má wàásù ìjọba ọ̀run fún mi. Ẹ má sọ fún mi pé Jésù ń bọ̀, torí èmi mọ̀ pé kò síbi tí Jésù fẹ́ dé sí mọ́. Mo mọ̀ pé ẹ̀tàn ni, ẹ̀tàn ni. Ẹ má gbé wá, torí bí ẹ bá ń ju ọ̀bẹ sókè nígbà ìgbà lọ́dọ̀ mi, ibi pẹlẹbẹ ló máa máa mú lélẹ̀. Mi ò ní gbọ́, mi ò ní gbà. Gbogbo àwọn nǹkan tí Ọlọ́run dá pé kó máa ṣe wá láǹfààní, gbogbo àwọn nǹkan tí àwọn òyìnbó rí tí wọ́n fi ń improve health, gbogbo yẹn ni ẹ̀yin kọ́gun sí, ni Ọlọ́run tí yín sọ fún yín pé kò dáa. Mi ò fẹ́ follow Ọlọ́run yín. Ọlọ́run àwọn tí wọ́n pé bó bá rí yẹ̀pẹ̀, wọ́n á wá nǹkan gidi jáde nínú yẹ̀pẹ̀ yẹn. Ọlọ́run ni wọ́n ni mo fẹ́ follow. Títí kanra ajá, ajá tí ọ̀pọ̀lọpọ̀ yín máa ní kó má fọwọ́ kàn yín o, kó má ṣe kinní kan o, kó má ṣe kinní kan o. Tó bá lọ gbá research ẹ dáadáa, wà á rí pé dogs, ajá, ó máa ń improve heart health because wọ́n máa, ajá, àwọn tó bá lájá, ó ṣeé ṣe kí blood pressure wọn má máa high because number one, ajá máa increase physical activities fún àwọn èèyàn tó bá lájá. Torí nílùú yìí, ajá ò kí ń gbélé. Ìwọ tó bá lájá, òun láti máa já rìn. Tó bá dẹ̀ lówó láti fún àwọn tó máa máa bá ẹ kó rìn, òun láti máa já rìn, òun láti exercise pẹ̀lú ajá. So ajá máa ń engage, torí pé ó máa ń engage olówó ẹ̀, olówó ẹ̀ láti engage ẹ̀. So bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀ yẹn, ó máa ń improve heart health. Kò ní jẹ́ kó ní kí blood pressure ẹ kó rise. Ó máa ń reduce stress nítorí ajá máa ń reduce hormones, stress hormones, which is cortisol. Then ó máa ń trigger àbí kó increase oxytocin tó jẹ́ hormone tó dáa, tó máa ń create bonding, àbí hormone tó máa ń reduce blood pressure. Ajá máa ń lower, you know, ajá máa ń lower, ó máa ń lower blood pressure because of all these activities. Ẹ dẹ̀ mọ̀ pé blood pressure òun ní wàhálà, òun ló máa ń cause, òun ló jẹ́ risk fún heart wa. So gbogbo wọ́n ní kó má fara kan ajá, wọ́n ní kó má ṣe kinní kan, wọ́n ní kó má ṣe kinní kan, wọ́n ní kó má ṣe kinní kan, kinní kan, wọ́n ní kó má ṣe kinní kan, kinní kan. Tó bá lọ kà á dáadáa, wà á gbọ́ pé ajá máa ń reduce even cholesterol torí activities tó máa ń engage, tí èèyàn máa wà engaging tí o bá ní ajá. But ẹ̀yin á ní, wọ́n ní ká má jẹ́ kájá fá, Ọlọ́run kọ̀ sí ajá, Ọlọ́run ṣe kinní kan nínú ajá, Ọlọ́run ṣe kinní kan. Mi ò gba Ọlọ́run yín gbọ́. Ọlọ́run yín yẹn mi ò gbàgbọ́. Ọlọ́run yín tó ní kó má lá òbò, tó jẹ́ pé tí wọ́n bá ń lá òbò obìnrin, another realm lobìnrin máa wà. Obìnrin á máa rẹ́rìn-ín, obìnrin á rántí ọjọ́ ìbí ẹ̀ níbi tí wọ́n ti ń lá òbò lọ́wọ́, á dẹ̀ máa dá rẹ́rìn. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú brain, ọpọlọ obìnrin nígbà tó ń lá òbò ẹ̀ lọ́wọ́, oxytocin yẹn, hormones yẹn á máa trigger, á máa ṣe pùrùpùrùpùrù lára ẹ̀ ni. Gbogbo ara ẹ̀ ló máa máa jí pépé. Ìyẹn lẹ̀yin máa sọ pé àrùn wà ńbẹ̀. Ọlọ́run sọ pé ẹnu tí wọ́n fi ń gbàdúrà, kí ló kan Ọlọ́run pẹ̀lú ẹnu ẹ̀ tó fi ń gbàdúrà? Ó gbàdúrà fún Ọlọ́run, ó gbàdúrà pẹ̀lú ẹnu ẹ̀, ṣé ìyẹn ní kọ́lọ́run má jẹ́ Ọlọ́run? O ò gbà, ṣé ìyẹn ní kọ́lọ́run má jẹ́ ẹnu? And at the same time, ṣé ó ní láti open ẹnu ẹ̀ kó tó gbàdúrà? Ṣé ẹnu ẹ láti jì, ṣé ó ní láti open ẹnu ẹ rárá kó tó gbàdúrà? Ẹni ẹ, ẹnu tí mo fi ń gbàdúrà, kí ló kan Ọlọ́run nípa pé òun fẹnu gbàdúrà? In fact, ó pay Ọlọ́run kó fi ẹnu yẹn jẹ òbò ju pé kó fi gbàdúrà lọ. Nítorí pé tí o bá ti ń fi ẹnu yẹn jẹ òbò, Tí wọ́n bá ti ń, àbí tó ń fi ẹnu yẹn mu okó, the moment tí inú ẹ bá ti ń dùn àbí inú ẹni tó ń mu okó ẹ bá ń dùn, inú Ọlọ́run ń dùn ni. Kò dẹ̀ sí ẹni tó gbé òbò sẹ́nu, yàtọ̀ sóbò tó ti bàjẹ́. Kò sí ẹni tó gbé òbò sẹ́nu tó tutọ́ ẹnu rí. Kò sóbò ẹni tó gbé sẹ́nu tó ní ó ń kàn lára rí. Irọ́. Tí wọ́n bá mọ̀ ṣe ni àbí tí wọ́n bá ti ṣe, tó bá ti ṣe tó ti wọ̀ ẹ́ lára dáadáa, wà á máa rẹ́rìn bí ìyàwó ọ̀sìnkìn ni. Ìyẹn lẹ máa wá sọ fún mi pé Jésù ń bọ̀, kò ní pẹ́ dé mọ́. So tó bá bá ẹ lórí ìjọ, tí Jésù bá dé gan tó bá ẹ níbi tó ti ń jẹ òbò, a máa fọwọ́ bẹ ẹ massage ọpọlọ ẹ ní orí ẹ ni. Torí ó mọ̀ pé iṣẹ́ ló ń ṣe. Inú ẹ̀ á máa dùn, á dúró bá a máa wò ẹ́, inú ẹ̀ á máa dùn. Tó bá gbé ìwé ìyè dání, á kọ orúkọ ẹ sínú ìwé ìyè, á stamp ẹ pa. Tó bá dé tó bá ẹ níbi tó ti ń lábò, tó rí ẹni tó bá ẹ níbi tó ti ń lákó, tó rí ẹni tó ń mu okó ẹ tí inú ẹ ṣe ń dùn, tó rí ẹni tó ń lábò ẹ tí inú ẹ ṣe ń dùn, tó bá gbé ìwé ìyè dání, á stamp ẹ ni. Tó bá wọnú ilé ẹ, tó rí wípé òun sọ fún ìyàwó ẹ pé ò lè lábò ẹ, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ibẹ̀ ló máa ti kọ orúkọ ẹ sínú iná, inú ìwé ọ̀run àpáàdì. Ó ti sure jù pé òun lọ sínú iná láti ibẹ̀. Kí ẹ kó rádaràda yín sọ̀hún. Jésù tó máa ní kí n má lábò, Jésù tó máa ní kí n má mokó, mi ì tẹ̀lé Jésù yẹn. So ẹ má, mo sọ fún yín pé kí ẹ má máa wàásù ìyìn rere Ọlọ́run fún mi, mi ò, ẹ fi mí sílẹ̀. Ẹ fi mí sílẹ̀ pẹ̀lú Ọlọ́run mi. Mo ò gba Jésù yín gbọ́, mi ì gbọ́ Ọlọ́run yín gbọ́. Ọlọ́run yín tó ní pé kí ajá tó máa ń improve heart health, tó pé àwọn tó bá ní high blood pressure tó bá lájá, ó máa help wọn, you know, torí bó ṣe máa máa relate pẹ̀lú ẹ. Ajá tó increase heart health, Ọlọ́run yín tó ní kó ajá máa sùn mọ́ yín, èmi ò fẹ́ Ọlọ́run yín. Ọlọ́run yín tó ní pé kí obìnrin má la okó, tí jẹ́ pé láti lílá okó, inú ẹ̀ á dùn, ara ẹ̀ á jí pépé, heart ẹ̀ á ṣiṣẹ́ dáadáa. Ọlọ́run tó ní pé kí ẹ má lábò, mi ò fẹ́ Ọlọ́run yín. Mi ò fẹ́ Ọlọ́run yẹn. Ẹ fi mí sílẹ̀, ẹ má wàásù ìyìn rere Jésù fún mi. Jésù ò wá sáyé mọ́. Kò wá mọ́, ayé yìí máa parẹ́ ní, ẹnì kankan ò fojú kan Ọlọ́run mọ́. Kò sí ẹni tó fẹ́ rí Ọlọ́run. Ayé yìí á máa lọ, ìran kan á máa lọ, ìran kan á máa dé ni. Bí Jésù kan bá dé lọ́tẹ̀ tá a wà yìí, àwọn ọmọ oró á ṣe doggy pẹ̀lú ẹ. Mo sì ń bọ̀ ta.